Ọjọ́ o.
Ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ǹtagbá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀, àrún gbódó, ẹ̀fà tí èlé, bíròǹbírò, bìròǹbàtà, ọmọdé kẹsàn-án, gbangbalẹ̀wá. Oṣù kẹwàá rèé, Mojíire. Mojíire lètò pẹ̀lú èmi olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ohun tí ò kí ṣùgbọ́n tó mi létí tìpìlẹ̀tìpìlẹ̀. Èmi á máa wí pé ẹ ò ní tán kẹ́ ẹ tó tàn láṣẹ Olódùmarè. Mojíire o, ṣò tí ń bẹ́lẹ̀ dára sọ̀rọ̀ lówùrọ̀ yìí.
Láíláí, ọ̀rọ̀ mo bọ́ọ̀lù sọ, àṣẹ ti kú, ẹlẹ́dàá kò lè gbàgbé o.
Níre níre là á sọ̀rọ̀ atare, níre níre là á sọ̀rọ̀ owó, àrígbéjó, àgbéjó, àgbéyọ̀, àríjó, àríyọ̀ là á gbọ́mọ tuntun. Lónìí, ayé ò ní kórìíra rẹ, wọn ò ní da ìkórìíra sí ọ lára o, láṣẹ Olódùmarè. Láṣẹ Olódùmarè ni mo sọ sẹ́ẹ̀ wípé ayé ò ní kórìíra rẹ. Bẹ́ẹ̀ ni mo tútù sọ wípé lónìí ọjọ́ 12 oṣù kẹwàá, ayé ò ní kórìíra rẹ. Àníṣe wọn ò ní da ẹran kórìíra sí ọ lára, aṣọ kórìíra lọ́rùn rẹ k'Olódùmarè kó mú kúrò láṣẹ Olódùmarè. Gbogbo ojú rere, àní gbogbo ojú tó bá rí ọ lónìí kó máa fohùn rere lọ̀ ọ́, kọ́wọ́ rẹ kó là o, kó là sówó, kó là sọ́mọ, kó là sí ìṣerere, kó là sí ìgbéga, kó là sí ìtẹ̀síwájú, kó là sí ìrànlọ́wọ́ láṣẹ Olódùmarè. Ojú ò ní tì ọ́ o, ò ní padà sẹ́yìn, torí Yorùbá sọ wípé iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì máa ń ré sí. Láṣẹ Olódùmarè, iwájú iwájú ló máa lọ, ò sì ní padà sẹ́yìn. Lónìí, iṣẹ́ rẹ kò ní dìṣẹ́ o, òwò rẹ kò ní wó, òwò sì ní wó pa o láṣẹ Olódùmarè. Lọ kó lọ ṣe rere. Mojíire o.
Kò lè gbàgbé o.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ń ṣùgbà mi lórí ètò, ẹ̀yin tí ń fọ̀rọ̀ ránṣẹ́ sí mi, tó ń kọ̀wé ránṣẹ́ wípé ọmọ Yorùbá, go on sọ̀hún, ride on brother. Ẹ ṣé o, ojú òní tìyín, kò ní ṣe ẹ̀yin nìkan nínú ìrìn àjò ayé lágbára Olódùmarè. Ẹ torí Ọlọ́run, ẹ wò ó, ẹ wá polówó ètò, ẹ wá polówó lórí ètò yìí, ẹ kówó wá ká lè ra more time, ká lè sún síwájú, kí ètò yìí kí lè kẹ́ lè máa pè wọlé, kémi náà lè máa dá yín lóhùn, nítorí wípé ká fọwọ́ wẹwọ́ tẹ rí yẹn, òun lọ́wọ́ fi mọ́. Ẹ pè mí sórí aago mi, ẹ pè mí sórí aago mi 081 fún ìpolówó ọjà ní o, àti fún ṣíṣe onígbọ̀wọ́ ètò yìí, 08164227860 tàbí 09157564995. Mojíire lètò, ètò gangan ni Mojíire pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, ọmọ Yorùbá àjórúkọ bí òyìnbó. Ẹ lè lọ sí ìkànnì abẹ́yẹfò mi @AdéỌmọYorùbá, @AdéỌmọYorùbá, Twitter handle nìyẹn. Pàdé mi lórí Instagram bákan náà, @excellent_ajórúkọ bí òyìnbó, Instagram nìyẹn, @excellent_ajórúkọ bí òyìnbó, Instagram mi nìyẹn. Ẹ wá polówó lórí ètò yìí, ẹ jẹ́ ká jọ ṣe kó lè rú gọ́gọ́ sí i. Ẹ̀yin èèyàn mi tí ń gbọ́ mi ní diaspora, ẹ wò ó, ẹ bá mi pín ètò yìí kálé káwọn èèyàn kó lè máa gbọ́ dáadáa. Ẹ̀yin fans mi ní diaspora, ẹ ṣé o. Àtúnṣe election, ẹni tó máa jẹ́ àwọn tó máa jẹ́ president, ààrẹ yín, ààrẹ ẹgbẹ́ ọmọ Yorùbá àjórúkọ bí òyìnbó. Ẹ ṣé o, mo mọ rírì yín. God bless you. Mojíire sì lètò, ètò ni Mojíire. Níbo là ń gbà lọ lónìí? Níbo la fẹ́ yà sí? Ibi tá a roko tì sí lánàá, ibẹ̀ náà láti mú láṣẹ Olódùmarè. Mojíire o. Ẹ ti mọ̀ wípé tí instrumental yìí bá ti ń dún lákọlákọ, tó ń dún.
Lọ́wọ́lẹ̀ lọ́wọ́lẹ̀, ẹ ti mọ̀ wípé ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ó tún fẹ́ máa tọ̀pá bọ̀ sàníyàn, ó tún fẹ́ máa sọ̀rọ̀, ó fẹ́ máa sọ ohun tẹ́lẹ̀dùmarè tó fi ràn wò ó. Ibi tá a roko tì sí lánàá, ibẹ̀ náà la ó ti padà sí bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lónìí. Ohun tí mo bẹ̀rẹ̀ láti máa ṣẹ̀nà, láti máa yànnàná àti láti máa sọ fún ọ lórí ètò yìí lánàá, òun ni mo pè ní ìjì àti ìgòkè, the storm and the rising, storm and the rising, ìjì àti ìgòkè. Mo jẹ́ kó yé ọ wípé ògo tó wà lókè ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, òun ni àwọn ènìyàn máa ń jowú o, òun ni wọ́n máa ń wò, ṣùgbọ́n wọn kì í wo ìlàkàkà àti akitiyan èyí tó wà ní ìsàlẹ̀. Síbẹ̀ sì rèé, ẹni tó jí lówùúrọ̀ tí ó sọ wípé òun ti ṣoríire, ohun tó túmọ̀ sí ni wípé kò fi gbogbo òru rẹ̀ sùn ó. Bẹ́ẹ̀ ni, wò ó, mo sọ fún ọ wípé àní lánàá mo ní ìjì, ìyẹn storm, àti ìgòkè, ìyẹn rising, wọ́n dàbí ọmọ àti olubi ọmọ ni. Bí a kì í ṣe kí ọlọ́mọ kú ewu ọmọ láì kò jẹ́ wípé ibi ọmọ kọ́kọ́ jáde náà, bẹ́ẹ̀ náà ló ṣe ṣòro fún ènìyàn tó fẹ́ ga láyé tàbí tó fẹ́ gòkè ṣùgbọ́n tí kò fẹ́ la ìjì kọjá. Rárá o, mo sọ fún ọ lánàá wípé kò sí ìgòkè láìsí ìjì, nítorí pé ìjì olùrànlọ́wọ́ ìgòkè ló jẹ́. Ṣó o gbàgbé? Bẹ́ẹ̀ ni, wò ó, mo sọ fún ọ wípé èèyàn kan, àní ẹyẹ kan wà sẹ́ẹ̀, èyí tá à ń pè ní idì. Ṣó o ti rántí bẹ́ẹ̀ yẹn? Ẹyẹ yìí nínú ìjì ló ti máa, ẹyẹ idì yìí nínú ìjì ló ti máa ń nà ìyẹ́ rẹ̀ jáde, tó sì máa ń lọ sókè réréréréréré. Eagle always soar and soar higher in the storm. Ṣé o ti gbọ́? Bẹ́ẹ̀ náà lórí. Mo wá sọ fún ọ lánàá wípé ọ̀rẹ́ mi àti ìwọ olùgbọ́ mi, ǹjẹ́ ìwọ ń la àkókò ìjì kan kọjá lọ́wọ́lọ́wọ́? Àpẹẹrẹ wípé ẹni tó máa ga ni ọ́ ni. Ibi tí mo dé dúró lánàá nìyẹn. Bẹ́ẹ̀ ni, mo ní ọ̀rẹ́ mi àti ìwọ olùgbọ́ mi, ǹjẹ́ ìwọ ń la àkókò ìjì kan kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí bí o ti ń gbọ́ mi nínú okòwò tàbí nínú iṣẹ́ rẹ? Wò ó, má jẹ́ kó bomi tútù sí ọ lọ́kàn. Àpẹẹrẹ wípé ẹni tó máa ga ni ọ́ ni. Torí Yorùbá sọ wípé ẹni tó bá máa ga láyé, ẹsẹ̀ rẹ̀ á tínrín. Yorùbá náà ló sì sọ wípé ojú tí ń pọ́n ìṣin, àpọ́nlà ní o, kì í ṣe àpọ́nkú. Ohun kan tí o nílò ni kí o na ìyẹ́ rẹ jáde ní àsìkò ìjì yìí. Bẹ́ẹ̀ ni, ohun kan tó o nílò tó ní láti ṣe nígbà tí ìjì bá ń jà, òun ni wípé kó o na ìyẹ́ rẹ jáde, kó o na ìyẹ́ rẹ jáde láti gbéra, kó o ronú kí lohun tí mo tún lè ṣe yàtọ̀ èyí tí ìjì yóò fi ní jì mí mọ́lẹ̀, tí ò fi ní fẹ̀yìn mi bẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, ohun kan tó o nílò láti ṣe sà, ohun kan tó ní láti ṣe mà, òun ni kó o na ìyẹ́ rẹ jáde ní àsìkò ìjì yìí. Má jẹ́ kí ìjì tó ń là kọjá kó dá ọ dúró. Má jẹ́ kí ìjì tó ń là kọjá yìí dá ọ dúró. Sọ ìjì yìí di agbára fún ìgòkè rẹ. Turn the storm to your strength for rising. Sọ ìjì yìí di agbára fún ìgòkè rẹ. Ìjì, bẹ́ẹ̀ ni, ìjì ló máa ń ṣáájú ìgòkè ẹ̀dá láyé lọ́pọ̀lọpọ̀ ìgbà. 90% àwọn tó ti gòkè, tó ti jẹ́ ènìyàn láyé, wò ó, wọ́n ti la àkókò ìjì kan kọjá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ìjì ló máa ń ṣíwájú ìgòkè ẹ̀dá láyé, nítorí wípé olùrànlọ́wọ́ ìgòkè òun ni ìjì jẹ́ fún ẹ̀dá. Máa gbọ́ mi, bí o bá ṣe lo agbára tó wà nínú ìjì sí, òun ni yóò sọ bí ìgòkè rẹ yóò ti ṣe ga tó. As you use the strength and the power of the storm determines the height you are going to soar. Lágbára ṣe Olódùmarè, wàá ga o, iṣẹ́ rẹ yóò dé ńlá, wàá sì gòkè, ò ní dẹni ìjákulẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn tó ṣe tán fún ìgòkè, àwọn tó ṣe tán láti gòkè, wọn kì í rí ìjì bí ìṣòro kan bàbàrà. Bàbá, àníṣe àwọn tó ṣe tán láti gòkè, wọn kì í rí àkókò ìjì bí ìṣòro kan bàbàrà, ṣùgbọ́n wọ́n máa rí ìjì bí àǹfààní láti gòkè. Those who are ready for rising always see the storm as opportunity for rising and soaring. I repeat, those who are ready for rising are always seeing the storming time as opportunity for rising and soaring in life. Gbogbo ẹ̀dá tó bá ti ṣetán fún ìgòkè, tó ti múra sílẹ̀ tán láti gòkè, láti di ẹni tí ayé ń kó bẹ́rẹ́ fún, wọn kì í rí ìjì gẹ́gẹ́ bí ìṣòro kan èyí tó ṣe bàbàrà, ṣùgbọ́n wọ́n máa lo àkókò ìjì yìí, wọ́n máa rí ìjì gẹ́gẹ́ bí àǹfààní tí yóò ràn wọ́n lọ́wọ́ láti gòkè. Ìwọ náà rí Ìjì tó ń là kọjá nínú iṣẹ́ ẹ lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí àǹfààní fún ìgòkè rẹ. Jẹ́ kí àkókò ìjì yìí jẹ́ kó kọ́ ọ lóhùn kan wípé nǹkan tí mò ń ṣe yìí jẹ́ n tún gbígbọ̀nà báyìí, tàbí tí mò ń là kọjá yìí, mi ò ní jẹ́ kí ènìyàn kan kó wá máa jèrè ọ̀rọ̀ lára mi. Máa gbọ́, àwọn tó lógo, àwọn tó jìyà lógo, wọn kì í fẹ́ kẹ́nikẹ́ni kó ṣògo lórí ògo wọn. Bẹ́ẹ̀ ni àwọn tó rí, àwọn tó ti tójú wọn ti rí, tí wọ́n ti la nǹkan kan kọjá, àwọn tó lógo sẹ́ẹ̀, wọn kì í jẹ́ kẹ́nikẹ́ni kó máa ṣògo lórí ògo wọn, nítorí wípé wọ́n máa gbàgbọ́ wípé Ọlọ́run ló ní ògo. Wọn kì í fẹ́ kí ìjì tàbí ohun tí wọ́n ń là kọjá kó sọ wọ́n di akúrẹ̀tẹ̀. Wọ́n á fẹ́ la àkókò yẹn kọjá, káwọn náà kó sì jẹ́ ènìyàn, kí ohun tí Ọlọ́run kọ mọ́ wọn kó lè wá sí ìmúṣẹ. Wo ìdí tí ìjì fi ń jẹ ènìyàn, tí ìjì fi ń jà lọ́pọ̀lọpọ̀ ìgbà, òun ni pé ohun tí Ọlọ́run kọ mọ́ ọ, ohun tó ga púpọ̀ púpọ̀ ni. Láì kò jẹ́ pé ó la àkókò ìjì kọjá, ó ṣeé ṣe kó má mọ ìwúlò ògo tọ́lọ́run kọ mọ́ ọ lára. Ṣé o gbọ́ mi àbó dáhùn? Tí kò bá jẹ́ wípé o la àkókò ìjì kọjá, ó ṣeé ṣe sẹ́ẹ̀, ìwọ bùrọ̀dá mi, ó ṣeé ṣe kó má mọ àǹfààní tàbí ìwúlò ògo tọ́lọ́run kọ mọ́ ọ lára àti ìrànlọ́wọ́ ire t'Olódùmarè fẹ́ ṣe fún ọ. Ìjì àti ìgòkè, ọ̀rẹ́ kòríkòsùn ni wọ́n. Bẹ́ẹ̀ ni wọn kì í yára wọn. Jẹ́ kí n sọ fún ọ lówùrọ̀ yìí, ní ọ̀pọ̀ ìgbà tí Elédùmarè bá fẹ́ ran ẹ̀dá lọ́wọ́, a máa ti irú ẹ̀dá bẹ́ẹ̀ sí àárín ìṣòro ráńpẹ́. Bẹ́ẹ̀ ni, most at times that when God want to help, when God want to help a man, he will push such a man into a situation of temporary discomfort so that the man will test his wings to soar and to rise in life. Mo ní kí n máa ṣe ní alálàáfíbọ̀ lówùrọ̀ yìí kó ba lè máa yí ohun tí mò ń sọ. Ní ọ̀pọ̀ ìgbà tí Elédùmarè bá fẹ́ ran ẹ̀dá lọ́wọ́, a máa ti irú ẹ̀dá bẹ́ẹ̀ sí àárín ìṣòro ráńpẹ́, kì í ṣe láti pa ẹ̀dá run, ṣùgbọ́n kó lè ran irú ẹ̀dá bẹ́ẹ̀ lọ́wọ́ láti lo ìyẹ́ rẹ̀, láti na ìyẹ́ rẹ̀ jáde, láti gbọ́n ìyẹ́ rẹ̀ pìpìpì, kó sì lò ó bí ó ti tọ́. Ẹnì kó má bàa jẹ́ wípé ibi tí ìjì bá ń gbé e lọ nìkan ni yóò máa dorí kọ. Má jẹ́ kó jẹ́ pé ibi tí ìjì bá ń darí rẹ sí nìkan ló ń dojú kọ. Lo ìyẹ́ rẹ lónìí. Try a new thing. Try your strength, try your wings and what? And rise. Wo, jẹ́ kí n sọ fún ọ, ìwọ ọ̀rẹ́ mi, ǹjẹ́ o tilẹ̀ mọ̀ wípé ohun tó ń là kọjá yẹn, ìjì ni, ó sì fẹ́ láti ràn ọ́ lọ́wọ́ láti gòkè? Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá kò fi gòkè láyé ju bí wọ́n ti ṣe wà lọ, ìdí náà ni wípé wọn kì í rí àǹfààní tó wà nínú ìjì bí kò ṣe ewu àti àwọn ìpalára èyí tó fẹ́ dàbẹ̀ ni pé ó mú dání. Ìjì yìí wá láti ràn ọ́ lọ́wọ́ ni, kì í ṣe láti mú ọ jókòó sí ojú kan. Ìjì yìí wá láti ràn ọ́ lọ́wọ́ àti láti pè ọ́ níjà láti lo ìyẹ́ apá rẹ bí ó ṣe tọ́. Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́, ǹjẹ́ o mọ̀ wípé application rẹ tí wọ́n ń dá padà fún ọ yìí, ohun kan ló ń sọ fún ọ. Ohun tó ń sọ fún ọ ni wípé orí àpèsè ní ọ̀sẹ̀ àlọ́. Ohun tó ń sọ fún ọ ni wípé orí àpèsè ní ọ́, orí àpèsè níwọ náà. Ìwọ náà lè sọpọlọ kalẹ̀ kó o sì di nǹkan ńlá, kó o sì di ẹni tí ń wá, kó o sì di ẹni èyí tí ń wá oúnjẹ fún àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni, tó bá sọ application rẹ lù ọ́ láyà, má jẹ́ kó máa gbomijé lójú rẹ. Jẹ́ kí n sáré sọ fún ọ, ọ̀rẹ́ mi kan, àkókò tí kò mi pápá mọ́ra, BTR Bẹ́tà Wálé, láàkókò kan ó lọ fún audition. Nígbà tó débi audition ni wọ́n sọ fún pé à kò ṣe dáadáa, ó fìdí rẹmi. Ṣùgbọ́n lẹ́nìí ó ti ń jókòó pẹ̀lú àwọn jọ́ọ̀jì tí ń bá wọn ṣe, tí ń bá wọn wo àwọn ènìyàn èyí tí ń ṣe ọ̀dí tó wá fún audition, bóyá fún eré orí ìtàgé tàbí fún ọ̀rọ̀ sísọ tàbí fún ijó jíjó. Ṣùgbọ́n lánàá wọ́n rí ẹ̀yẹ rẹ̀, wọ́n sọ pé wo ò mọ̀ ṣe, ò ṣe dáadáa, nítorí wípé àkókò kò tí ì tó. Ṣùgbọ́n lẹ́nìí ó ti di ẹni pàtàkì. Ìjì àti ìgòkè, wo tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí bó bá di lówùúrọ̀ ọ̀la. Àní ìtàn ọkùnrin kan wà èyí tí mo fẹ́ sọ fún ọ, nítorí wípé ó lo àkókò ìjì rẹ̀ bó ti tọ́. Má jẹ́ kí ìjì kó tì ọ́ sẹ́yìn o, jẹ́ kó jẹ́ agbára fún ìgòkè rẹ. Mo sọ yìí, mo dúró ná lówùúrọ̀ yìí o lórí ètò Mojíire. Èyí tó kù ó di lọ́la. Ire o.